Kiri àbáwọn níwájú akíwọ́n kí wọ́n a kò wọ́n lọ́nà aṣàlọ̀ ṣàlọ̀ tí ò bá dùn mọ́ yín ẹ lọ pokùn so. Adínilọ́nà ń tanra ẹ̀jẹ̀ bó pẹ́ bóyá ìjẹ́gbẹ́dínà yóò rà. Àrìnládé ẹ̀ tó yọ̀ sí yóò pẹ́ létí omi, ẹni tí wò ṣẹ́jú akàn yóò pẹ́ létí omi.
Òun náà lẹ ti gbọ́ yẹn. Rédèrèdè nígbẹ̀yìn ẹni aṣebi, rédèrèdè nígbẹ̀yìn ẹni bí. Ìlù tó wọlé yẹn ó nídìí fún gbogbo ẹ̀yin tó bá jẹ́ ọlọ́gbọ́n, ẹ̀yin onímọ̀, ẹ̀yin olóye. Lówe lówe là ń lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ní jósì. Ọ̀rọ̀ tòní lórí ọ̀rọ̀ tí ń lọ níkànnì Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Àwọn ẹ̀kọ́ pọ̀ ń bẹ púpọ̀ púpọ̀. Àwọn ohun àmúlò fi ṣe àmúlò dé ilẹ̀ lérí ó pọ̀ níbẹ̀ púpọ̀. Lórí ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá wípé àǹfààní tá a tún rí yìí, ẹ má jẹ́ ká ṣe àmúlò, ká ṣì í lò, ẹ jẹ́ ká ṣe àmúlò rẹ̀ dáradára. Nígbà náà ní ọdún 1993 tí gbogbo wa ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ní orílẹ̀-èdè Nàìjíríà wípé àsìkò tún dé, àsìkò òmìnira dé tá a fẹ́ bọ́ lọ́wọ́ àwọn èèyàn bí ó ti pẹ́ tipẹ́ tipẹ́. Ṣùgbọ́n nígbà tí ọdún jọ́nà yóò dé tí gbogbo ẹ̀ lọ gẹ́gẹ́ bó ṣe lọ, èmi ò rí rí o lórílẹ̀-èdè Nàìjíríà ní pé kíyàn dẹ̀ rí òtítọ́ kó má lè sọ, kí nǹkan dẹ̀ rí báyìí pé wọ́n rí pé funfun ní kíní yìí o, ó dẹ̀ díbẹ̀ wọ́n dẹ̀ sọ pé dúdú ni. Alágbára ayé rọra, ìyẹn ogún ọdún wa máa gbóná fẹlẹ́fẹlẹ́ ni. Lẹ́nìí lórí ètò ọ̀rọ̀ tó ń lọ, ìdí tá a fẹ́ fi pín gangan lórílẹ̀‐èdè Nàìjíríà wá tún jẹyọ kàṣàgbà. Ẹni yẹn sọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn dẹ̀ ṣe bẹ́ẹ̀, ó dẹ̀ mú àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú wípé òótọ́ ni o, a gbọ́dọ̀ ṣe kí ni, a gbọ́dọ̀ bá tiwa lọ́lọ́kọ̀ òjọ̀kan lórílẹ̀‐èdè yìí. Àwa wí tán, wọ́n wá ń jáde wípé kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wá mọ́ lẹ́kàárọ̀ òjúre ká má bínú. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ yẹn tú ó bu omi tútù sí ọkàn mi wípé Yorùbá Nation ṣe mọ̀ wípé wọn ò lè gbàgbé ìrìn àjò ọdún 1993. Àwọn tó ti kún kọ́, ọ̀pọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n wà ní ipò tí wọ́n fẹ́ bára wọn lásìkò yìí látàrí ohun tó ṣẹlẹ̀ ní ọdún 1993. Mo kí yín wípé ẹ kú dédé àsìkò yìí lórúkọ Bàbá Gbàgede Ìmọ̀, ẹni tí ń ṣe gíwá ìkànnì tí a wà yìí ní èmi tí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tìyín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi. Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, èmi náà kọ́ lọ́rọ̀bọ̀ òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, mo ṣe bẹ́ẹ̀, mo ṣalábàápàdé ọ̀rọ̀ tí gbajúgbajà òṣèré tíátà ìyẹn Ṣokotí èyí tí bàbá náà sọ lórí ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹni tó wà ní ipò aláṣẹ lásìkò yìí tí ń ṣe ọmọ Yorùbá. Àwọn ìyà tí àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ jẹ́ òṣèré tíátà tí wọ́n ń kọ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ ó láǹfààní láti gbọ́ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan tí mo mú, tí mo ṣe kíni, tí mo gán ní. Bàbá Ọbásanjọ́ tí wọ́n yọjú síbi tí àṣírí ti tú lánàá. Ọ̀rọ̀ wo ni bàbá Ọbásanjọ́ sọ sí ẹni tí ń ṣe Ibrahim Badamasi Babangida, ẹni tó jẹ́ wípé ó dàbí igi wọ́rọ́kọ́ tó dáná lọ́jọ́ tí à ń wí yìí? Àwọn ohun tí ó dì mọ́ ọ̀rọ̀ ètò ìdìbò ọdún 1993 ó pọ̀ púpọ̀ púpọ̀. Ọ̀rẹ́ méjì ó dẹ̀ ṣe bẹ́ẹ̀, wọ́n dalẹ̀. Ohun tí wọ́n ṣe fún MKO Abiola nígbà náà ó lágbára púpọ̀. Àwọn àṣírí kan tẹ́mi gan ò gbọ́ rí nígbà náà mo padà gbọ́ ní àná òde yìí. Ta ló wá sọ wípé kò sí ẹ̀rí ọkàn? Ta ló wá sọ wípé àṣegbé kan ò sí, àṣepamọ́ ló wà, ó ń bẹ o. Torí ohun tá a bá ṣe lónìí, ọ̀rọ̀ ìtàn ní bódọ̀là.
Òun ló dífá fún pé ẹ̀rí ọkàn tí ò jẹ́ kí IBB gbádùn látijọ́. Ẹ mọ̀ pọ̀ ọ̀pọ̀ ìgbà ló ti gbéra rẹ̀ jáde tó fẹ́ fi wá ṣe bẹ́ẹ̀ tún àwọn àṣìṣe rẹ̀ ṣe, ló fẹ́ ṣe bẹ́ẹ̀, ló fẹ́ fi ṣe pé òun ò mọ̀ kankan nípa ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yẹn. Délé Gíwá, àwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ jàǹkànjàǹkàn, àwọn èèyàn bíi Kudirat Abiola tí wọ́n bá ìṣẹ̀lẹ̀ náà lọ lọ́jọ́ tí àwọn yìí ṣe àforíjì, ṣé ìka àbámọ̀ tí IBB kìbọ̀ ẹnu ṣó lè dá àwọn arábí padà. Ẹ má jẹ́ kí n bó ọpọlọ lé olóró, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní yànnàná àwọn nǹkan kan fún yín tó jẹ́ wípé inú mi dùn wípé ẹgbẹ́ Afẹ́nifẹ́re àwọn náà jáde sí gbangba wálíà. Ọ̀pọ̀ èèyàn ni wọ́n ń sọ di mímọ̀ pé IBB ẹni tó ti ṣe bẹ́ẹ̀ ó ti ronúpìwàdà nípa ti àwọn nǹkan kan gẹ́gẹ́ bí èyí tó wù lẹ́sùn fún àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ òjìrè. Ṣùgbọ́n ìgbẹ́ kékeré létí àwọn ni ìtójú bá kúrò ń bẹ̀, ọkàn ò lè kúrò ń bẹ̀. Ẹni yàgbẹ́ lè gbàgbé, ṣùgbọ́n ẹni tó máa kó kò ní gbàgbé. Ojú àpá kò lè dàbí ojú ara ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Alánà Yẹmí Ọ̀ṣínbàjò ó ṣe àpèjúwe ìwé náà, ó dẹ̀ sojú abẹ́ ń kó, ó analyze ẹ̀ dáadáa. Mo nífẹ̀ẹ́ bí bàbá yẹn ṣe ṣe àtúpalẹ̀ ìwé yẹn láti fi yé gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé lótìtọ́ àti lódodo wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n gbá wa nígbà náà ni torí ipò tí wọ́n wà lásìkò náà. Láì mọ̀ wípé àṣírí padà ó máa ti ẹnu tó ṣe okùnfà gbogbo àwọn kìíní ìjáde. Kí ló ti wá ṣe fún MKO Abiola láti ìgbà náà? Lẹ́yìn àmì ẹ̀yẹ GCFR èyí tí ẹni tí ń ṣe ààrẹ àná Muhammadu Buhari èyí tó fi dá lọ́lá, wọ́n dẹ̀ tún ṣe kí ni, wọ́n tún sọ pápá ìṣeré ní ìlú Àbújá, wọ́n fi sọ orúkọ MKO Abiola, ṣùgbọ́n ìyẹn ńkọ́ kò tọ́ síbẹ̀. Kí n jẹ́ mọ̀ wípé kò tẹ́ àwọn ọmọ Yorùbá kan lá lọ́rùn pẹ̀lú gbogbo ohun tí wọ́n ṣe yìí. MKO Abiola ṣe mọ̀ pé ìrìn àjò ọjọ́ náà ó dabarú gbogbo àwọn nǹkan nínú mọ̀lẹ́bí rẹ̀, àwọn iléeṣẹ́ rẹ̀ lọ́kọ̀ọ́jọ̀kan wọ́n dẹnu kọlẹ̀, àwọn oríṣiríṣi nǹkan nígbà náà wọn kò gbérí mọ́ látàrí ohun tó ṣẹlẹ̀ ní June 12 ọdún 1993. Àgbàlagbà ń sunkún, ọmọdé ń kérora, kò sẹ́ni tí ò mọ̀ wípé nǹkan ṣe wá ní ilẹ̀ Yorùbá, ní orílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ gangan. Màá fẹ́ jẹ́ kí ẹ láǹfààní láti fetí balẹ̀ dáadáa fún àwọn ẹ̀kọ́ lóríṣiríṣi tó jẹ́ wípé ó yẹ ká dì mú bí a ṣe ń rìnrìn àjò láti dé ilẹ̀ ìlérí wa yìí. Àwọn ará bí yìí owó ti pẹ́ tí wọ́n ti fẹ́ máa fi ipò máa ṣe bẹ́ẹ̀ gàba lórí wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re wá jáde sí gbangba wálé wípé èyí tó sọ yẹn ó lè sọ ní tòótọ́ àti lódodo, ṣùgbọ́n kò ṣe bẹ́ẹ̀, kò tẹ́ wa lọ́rùn, kò ń dá àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ padà. Ọkọ̀ tó ti lọ lẹ̀ ń juwọ́ sí. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ tí IBB, ìyẹn Ibrahim Babangida, bó ṣe sọ ọ́ dímọ̀ pé òun kábàámọ̀ wípé òun wà ní ipò nígbà náà, nígbà tí òun dẹ̀ wọ́gi lé ètò ìdìbò tí a mọ̀ sí tó lọ ní ìrọwọ́rọsẹ̀ tó fi di wípé wọ́n wá yí padà lọ́sàn-án kan òru kan. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí IBB sọ ní àná òde.
Thanks for joining us on the news this hour. I am Nifemi Oguntoye. Former military head of state General Ibrahim Babangida has finally admitted that the late Moshood Abiola won the June 12, 1993 presidential election. The revelation is contained in his autobiography, A Journey in Service, launched in Abuja. The book reviewer and former Vice President Yemi Osinbajo quoted the former military president saying MKO Abiola, who contested the presidential election on the platform of the Social Democratic Party SDP, secured majority of votes and the geographical spread needed to be president. He described the June 12 election annulment as the most challenging aspect of his life.
Credible, free and fair elections were held on June 12, 1993. However, the tragic irony of history remains that the administration that devised a near-perfect electoral system and conducted those near-perfect elections could not complete the process. That accident of history is most regrettable. The nation is entitled to expect my impression of regret. As the leader of the military administration, I accept full responsibility for all decisions taken under my watch. And June 12 happened under my watch. Mistakes, oversights, and missteps happen in quick succession. But I say in my book, in all matters we acted in the supreme national interest so that Nigeria could survive.
Is more because of the innumerable controversies that were spurned in the Babangida era. Babangida himself described these events, and I quote, "the events that shook the administration to its foundations under our watch," end of quote. These include the death of Dele Giwa, the killing by a letter bomb of the charismatic journalist and publisher of Newswatch, a weekly political news magazine, in his home on October the 19th, 1986. The Vatsa coup, a coup that implicated one of his closest childhood friends, and the decision of the Supreme Military Council to execute him.
Ṣé ẹ ti láǹfààní láti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Ibrahim Badamasi Babangida? Ìka àbámọ̀ tó kìbọ ẹnu lánàá òde yẹn wípé òun náà mọ̀ ọ́n gbọ́ lọ free and fair election. Ìtumọ̀ ètò ìdìbò tó lọ ní ìrọwọ́rọsẹ̀ jù lórílẹ̀‐èdè Nàìjíríà òun ni ètò ìdìbò ọdún 1993, June 12 to be precise. Ẹ wá gbọ́ bó ṣe ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé òun kábàámọ̀ àwọn nǹkan wọ̀nyí. Lótìtọ́ àti lódodo, ó ṣeé ṣe kó jẹ́ wípé ẹlẹ́dàá MKO Abiola ni kò sùn, ẹlẹ́dàá Kudirat Abiola ni kò sùn lókè ọ̀hún, tó fi di wípé IBB ò gbádùn ara rẹ̀ láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, tó ń wá gbogbo ọ̀nà láti tún ọmọlúàbí ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ àwa káàárọ̀ òjìrì àtọ̀dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó dùn púpọ̀ jọjọ lọ́jọ́ tí à ń wí yìí. Ẹ fipá gba ipò agbára lọ́wọ́ yìí, ẹ tún ṣe bẹ́ẹ̀, ẹ tún lè dí àpòpọ̀, tó ṣe bẹ́ẹ̀, ẹ gbẹ̀mí lẹ́nu rẹ̀, ìyàwó rẹ̀ bẹ́ẹ̀, ẹ tún ṣe kí ni wọ́n ṣàfẹ́ pa ìdílé rẹ̀ mọ́ lọ́jọ́ tí à ń wí yìí. Ó ti pẹ́ o tí àwa Yorùbá ta ti wà ní oko ẹrú àwọn ará bí yìí, tó wá fi di wípé àwa náà fẹ́ gba ara wa lọ́wọ́ ọ bàbá wa Awólọ́wọ̀. Ṣẹ́ wọn tí wọ́n ṣe fún bàbá yìí náà nígbà náà ni. Ẹ wá sọ wípé ká má pín, ẹ wá sọ wípé ká má dé ilẹ̀ lérí wa, àà fàbàdà á débẹ̀ lágbọ̀rọ̀ lọ. Ọ̀rọ̀ tí ẹgbẹ́ Afẹ́nifẹ́re, mi ò ní wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, ṣùgbọ́n màá ní àwọn àǹfààní kan, màá gbìyànjú nínú ipá àti agbára mi láti fa àwọn kò mọ́gun ọ̀rọ̀ tó kàbìtì èyí tí ẹgbẹ́ Afẹ́nifẹ́re sọ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ àṣírí June 12 tí IPP sọ ní àná. Ọ̀rọ̀ tí ẹgbẹ́ Afẹ́nifẹ́re sọ láti fi èsì sí ọ̀rọ̀ yìí, ó ṣe bẹ́ẹ̀, ó gún mi lórí wípé ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọ́n sọ eléyìí, a sọ wípé wọn ò sọ kó dáa. Nígbà náà a mọ̀ wípé 8 million above ní ìbò tí MKO Abiola rí sí Tọ́fà tó wá láti inú ẹgbẹ́ òṣèlú mìíràn tó ní 5 million sí òkè. Ọwádé wọ́n ní à kò ṣe bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o, òun kọ́ ló jáwé olúborí o. Ọ̀pọ̀ àwọn ẹ̀rí àrídájú ni àwọn orílẹ̀-èdè Nàìjíríà fi lè fi ọwọ́ ẹ̀rọ sọ̀yà wípé sẹ́ẹ̀ MKO Abiola ló jáwé olúborí lọ́jọ́ tí à ń wí yìí. Ẹ wá gbọ́ nǹkan tí ẹgbẹ́ Afẹ́nifẹ́re sọ nínú ọ̀rọ̀ wọn. Wọ́n wá sọ di mímọ̀ wípé lótìtọ́ àti lódodo, a belated acknowledgement that the election was indisputably free and fair and credibly merely reaffirmed that Nigeria have known nǹkan tá a ti mọ̀ tipẹ́tipẹ́ over 3 decades that she, Moshood Kashimawo Olawale Abiola, was the rightful winner of that historic election. Tá a bá sọ̀rọ̀ nípa àwọn election kan lórílẹ̀‐èdè Nàìjíríà, ètò ìdìbò ọdún yẹn náà, June 12, kò sí gbàgbé.
Tọmọdé ò bá bá ìtàn á bá àrọ́bá, àrọ́bá rèé bàbá ìtàn ni. Gbogbo ẹ̀yin ọmọ Gen Z dẹ̀ bá láǹfààní láti ṣe kíni, láti wò ó ní ọjọ́ tá à ń wí àbí láti ṣe ẹ̀rí ètò ìdìbò, ẹ bèèrè lọ́wọ́ bàbá yín wípé báwo ló ṣe rí, ipa wo ní ọjọ́ náà kó kíyàn máa rí òmìnira ẹ̀ níwájú báyìí, kínú ẹ̀ dẹ̀ máa dùn, kó wá di wípé omi ìnira, omi òmìnira ó di òmìnira fún àwọn èèyàn kan, ó wá di ìnira fún ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́ náà. Ẹ wá gbọ́ nǹkan tí Afẹ́nifẹ́re sọ. Wọ́n ní it does not restore the lives lost, nor does it atone for the enduring scars of oppression, bloodshed and suppression of democracy. The consequence of that reckless annulment remain irreversible. Àwọn ọ̀rọ̀ kàbìtì tó jẹ́ wípé ó ṣe bẹ́ẹ̀, ó bá ètò ìdìbò ọdún 1993 June 12 ó bá lọ ni. Ó wá mẹ́nu bà ọ̀rọ̀ Yorùbá Nation tó jẹ́ ilẹ̀ káàárọ̀ òjíire wa. Wọ́n ní the Yorùbá Nation and indeed all Nigerians bore the brunt of Babangida's self-serving power grab. Ó fi ipá gba agbára lọ́jọ́ tí à ń wí yìí. His decision plunged the country into coerce, into ariwo and ushered in an era of state-sponsored terror against democracy activists, pro-democracy media and innocent citizens who dare to demand justice. Nígbà náà, ẹ jẹ́ n sọ̀rọ̀ kí n yọ̀nà náà bẹ̀yẹn fún yín dáadáa. Ǹjẹ́ tí mò ń gbé lẹ́yìn gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n dìde wípé sẹ́ ìdájọ́ òdodo. Ó ti pẹ́ tí àwọn ọmọ Yorùbá ti ń ṣe bẹ́ẹ̀, tí wọ́n ti fẹ́ máa léwájú tá a bá sọ̀rọ̀ nípa ìjìjàgbara wípé ìdájọ́. Kì í ṣe Olóyè Sunday Ìgbòho, kì í ṣe bàbá Bánjí Akíntóyè ni wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìgbésẹ̀ yẹn. Ó ti pẹ́, ó dẹ̀ ti pẹ́ tí wọ́n ti wà lẹ́nu ọ̀rọ̀ yìí. Ẹ rántí bàbá wa Awólọ́wọ̀ ni, àwọn nǹkan tí wọ́n fojú bàbá náà rí nígbà tí òun náà rí, tí wọ́n rí pé ohun tí bàbá yìí gbé dání ó mà lè yọ̀ǹda òmìnira fún àwọn èèyàn kan. Kí ló ṣe fún bàbá Awólọ́wọ̀? Abíọ́lá là ń sọ̀rọ̀ rẹ̀ lénìí. Ẹ wá jẹ́ ká dira o, èèyàn ọmọ káàárọ̀ òjíire, ká má jẹ́ kí wọ́n fi ọ̀rọ̀ ẹnu yìí, ọ̀rọ̀ dídùn yìí, tí Tinubu bá kúrò ńbẹ̀, kí la mọ̀ tó fẹ́ ṣẹlẹ̀? Kí Tinubu tó débẹ̀, á mọ̀ nǹkan tí wọ́n fi ojú wa, ọmọ káàárọ̀ òjíire, ohun tí wọ́n fi ojú wa rí, ọ̀nà tí wọ́n fi gbà láti sideline wa, láti má rí ìṣèjọba kan dé lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ pé àwọn fúnra láwọn àwọn fi máa gàba lé lórí. Tinubu wá débẹ̀ tán, wọ́n ní àwọn lọ́kàn. Ó wá ń kó àwọn ọmọ Yorùbá síbẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan lẹ́lẹ́kejì ní ó ń kó wọn síbẹ̀ ní bóyá ó ṣe wù wọ́n láti lè fi yí àwa ọmọ káàárọ̀ òjíire pé sẹ́ àwa ló kàn nítòótọ́. Àwọn èèyàn tí wọ́n kó síbẹ̀ fún ọ̀pọ̀ ọjọ́ kì í ṣe àwa tá a dẹ̀ wá níbẹ̀ nígbà náà, wọ́n jẹ́ ká rí ọwọ́ mú dáadáa. Ẹ jẹ́ káwa náà ṣe èyí tá a lè ṣe lásìkò. Ọlọ́run ló mọ ìrìn àjò ẹ̀dá o lọ́jọ́ iwájú bó ṣe máa rí. Ṣùgbọ́n èyí tó wà lẹ́yìn, ẹ jẹ́ ká sọ ọ́. Wọ́n ń kábàámọ̀ lọ́wọ́lọ́wọ́ wípé a ètò ìdìbò ọ̀hún náà ó ṣe bẹ́ẹ̀, ó lọ ní ìrọwọ́rẹsẹ̀. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé gbogbo àwọn ọmọ káàárọ̀ tí wọ́n béèrè fún justice nígbà náà, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n gbẹ̀mí lẹ́nu wọn ni. Èyí tí wọ́n rán lọ sẹ́wọ̀n, wọ́n rán wọn lọ sẹ́wọ̀n. Àwọn tó júbà ìgboro tí wọ́n sá àsálà fún ẹ̀mí wọn nígbà tí wọ́n ń wá wọn, àwọn tí Abacha, àwọn tí IBB nígbà náà tí wọ́n ń wá wọn kiri. Àwọn èèyàn, ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí nígbà lásìkò yìí, ẹ máa rántí wípé lótìtọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá ọmọ káàárọ̀ òjíire tí wọ́n fẹ́ dìde fún òmìnira ńgbà náà, tí wọ́n ń pè fún ìdájọ́ òdodo, tí wọ́n bá gbá wọn mú a. Mo láǹfààní láti bá bàbá kan ṣe ètò ìfọ̀rọ̀wérọ̀ nígbà ayé tí gbogbo ẹ̀ ń lọ báyìí. Wọ́n ní wọ́n á dè ṣe bẹ́ẹ̀, wọ́n á fi wọ́n sínú inú àwọn prison kan tí àwọn ò rí rí, tí ẹ lè rí òòrùn fún ọjọ́ pípẹ́.
Kódà ẹlòmíì ibẹ̀ ló ń ṣu sí, ibẹ̀ ló ń tọ̀ sí ẹlòmíì. Wọn bàbá náà ṣe wọ́n sọ débi wípé ìtọ̀ àwọn kan mú ìtọ̀ ara wọn níbi tí ìnira yẹn tó pọ̀ dé lọ́jọ́ tí lọ́dún náà lọ́hùn-ún lábẹ́ ìṣèjọba wọn. Torí ẹ̀ mo máa ń sọ, ẹ má jẹ́ ká pè fún ìṣèjọba ológun mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, torí pé ó sọ eléyìí báyìí gbà òun ni kò sẹ́ni tí ó máa wá ẹ. Ó pàápàá jùlọ àwọn akọ̀ròyìn nígbà náà, wọ́n fojú wọn rí màbo. Àwọn tí wọ́n jẹ́ àjìjàgbara bíi activists, àwọn èèyàn tí wọ́n jẹ́ wípé wọ́n máa ń léwájú nígbà náà, wọ́n fi ayé ni wọ́n lára o. Ẹ̀yin tí ẹ lè bá mi fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ ní pé ẹ̀yin tẹ́ ẹ ti rí nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ náà, mo ń yànnàná àwọn kan fún yín kẹ́ lè mọ̀ wípé àwa Yorùbá tí wọ́n bá ń tọrọ àforíjì lọ́wọ́ wa lórí ohun tí wọ́n ṣe fún MKO Abiola, a lè gbà ní tòótọ́, ṣùgbọ́n ẹ̀kọ́ tó dìrọ̀ mọ́ àwọn nǹkan wọ̀nyí, ẹ jẹ́ ká wá dì mọ́ ká lè fi ṣe ohun àǹfààní, ohun ìmúlò nínú ìrìn àjò Yorùbá Nation ilẹ̀ lérí ta lọ yìí. Wọ́n ní the statement said the consequence of annulment of the election by IBB administration led to assassination of Kudirat Abiola, Alfred Rewane and others. Mélòó la fẹ́ kà nínú eyín adípèlé ohun ọjọ́ tá a wí yìí, àwọn èèyàn tó ṣe bẹ́ẹ̀ tó ń rán lọ sí ọ̀run àrèmábọ̀. Kudirat Abiola, wọ́n ṣekú pa á, wọ́n ṣe àwọn nǹkan kan tí ò tọ̀nà fún àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n súnmọ́ MKO Abiola, àwọn èèyàn tí wọ́n dìde. Oníròyìn kan tí ọ̀hún wá tó ń náà fẹ́ wá ṣe bákan lórí ìyẹn náà, bí wọ́n ṣe ṣe oníròyìn yẹn náà, àmọ́ àwọn ọjọ́ kan ti wà tó ti wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà tí a kò gbọdọ̀ gbàdúrà fún àsìkò yẹn mọ́, ó tún ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wá gbọ́ o, ẹgbẹ́ Afẹ́nifẹ́re tẹ̀síwájú. It is said many distinguished Yoruba sons and daughters suffered grave injustice, exiled, imprisoned or tragically eliminated. Wọ́n pa wọ́n ní ìpanáfọ̀ṣun. Ta ló fẹ́ wá yín? Á pa yín, kò tẹ̀sẹ̀. Wọ́n dẹ̀ ń ṣe nígbà náà tó mú kí àwọn èèyàn Wọlé Ṣóyínká nígbà náà, àwọn náà ṣe kí ni, wọ́n sádànù. Tinubu tó di ààrẹ lásìkò yìí, òun náà júbọ ewúro lọ́nà. Ẹ jẹ́ kí n lọ ṣe kí ni, kí n lọ forí mi pamọ́ síbì kan kó tó di wípé gbogbo ẹ̀ lọ tí wọ́n dẹ̀ padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà under the despotic military regime of Babangida and Abacha. Abacha àti Babangida, wọn ò ṣe gbàgbé nínú ìwé ìtàn, which were determined to silence the will of the people. Wọ́n dẹ̀ fi ọwọ́ bo ẹnu àwọn èèyàn pẹ̀lú ipò agbára. Afẹ́nifẹ́re said that Abiola must be posthumously accorded all privilege and recognition befitting a legitimate elected president. Ohun táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń pariwo, àwọn ilẹ̀ káàrọ̀, nǹkan tó ń sọ ní ìsìn náà nìyẹn. Ẹ dáríjì yín àti gbọ́, ẹ fún òun náà ní àwọn nǹkan tó yẹ fún, ẹ fún òun náà ní àwọn nǹkan tó yẹ fún àwọn ààrẹ tí wọ́n ti dé orí ipò àléfà, ipò ààrẹ sẹ́yìn. Ẹ jẹ́ ká wo rí nínú ìwé ìtàn wípé ààrẹ o MKO Abiola, àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe ìjọba. Ẹ jẹ́ ká rí àwọn nǹkan wọ̀nyí ká tó lè gbà wípé lótìtọ́ àti lódodo ẹ ò kankan ẹ sọ wípé ẹ ti kábàámọ̀. Ṣùgbọ́n kí la rí? Àmì ẹ̀yẹ lọ́lọ́kan òjọ̀kan, recognition, ẹ̀ ń fi orúkọ rẹ̀ MKO Abiola Stadium ní ìlú Àbújá ní òótọ́. Ẹ jẹ́ kóun náà wà nínú ìwé ìtàn wípé òun náà jáwé olúborí àti gbogbo jáwé olúborí. Ẹ jẹ́ kóun náà wà nínú ìwé ìtàn wípé ó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wá gbọ́ o. We reiterate our unequivocal demand that his name Abiola, ń tó ń béèrè fún lélẹ́yìí o, ibi tí wọ́n ti gbọ́ ẹnu àwọn ọmọ Yorùbá, ẹnu àwọn ọmọ káàárọ̀ òjíire, ibi tí wọ́n ti gbẹ́nu gbogbo wa sọ̀rọ̀ rèé. Wọ́n ní our unequivocal demand that his name Abiola must be inscribed in the annals of Nigeria history, not as a mere political casualty, kì í ṣe bí olóṣèlú kankan, but as the rightful president-elect, president, ààrẹ tí a dìbò yàn, who was denied, tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n gbégi dínà àwọn àǹfààní rẹ̀ láti ṣe ojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ohun tí àwa ọmọ Yorùbá ń pè fún rèé, ohun tí ẹgbẹ́ Afẹ́nifẹ́re ń pè fún rèé. Anything short of this Remains a continued affront to justice and historical truth. Ìyẹn jẹ́ ìlúkẹ́ bó ṣe jẹ́. Ohun tí wọ́n ń sọ rèé wípé ohun tẹ́ ẹ ṣe fún Abíọ́lá o àti àwọn ọmọ káàárọ̀ òjì àti àwọn èèyàn tí wọ́n ti rò wípé a òmìnira dé ní tòótọ́, hope, ẹ rántí hope, àbájọ tí Tinubu fi wá ń gbé kiri ní ìsìn wípé renewed hope, renewed hope. Ọ̀rọ̀ yẹn ṣe wá nítumọ̀ lásìkò yìí. Ohun tá a láǹfààní láti ṣé ẹ̀yìn náà wọ́n fẹ́ ṣe bẹ́ẹ̀ fún Tinubu, wọn fẹ́ jẹ́ kó dé ipò yìí. Ẹ̀ rántí àsìkò owó scarcity, Emefiele, epo oríṣiríṣi tí Tinubu sọ wípé ẹ jẹ́ kí epo wọ́n, ẹ jẹ́ kí kíní ẹ̀ wọ́n, a máa wọlé. Wọ́n fẹ́ ṣe ohun tí wọ́n ṣe fún Abíọ́lá nígbà náà, wọ́n fẹ́ ṣe fún Tinubu. Ẹ wá wo bí tọ́rọ̀ já sí lásìkò yìí. Ohun tí àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni pé a fẹ́ jẹ́ kí orúkọ MKO Abíọ́lá kó wà nínú ìwé ìtàn wípé òun náà jẹ́ ààrẹ tí wọ́n dìbò yàn, kì í ṣe olóṣèlú kan yẹpẹrẹ là á máa rí sí. Ẹ jẹ́ káwa náà rí wípé ó di ààrẹ tí wọ́n dìbò yàn lórílẹ̀‐èdè Nàìjíríà nínú ìwé ìtàn. Wọ́n ní bí eléyìí ò bá wá lè ṣẹlẹ̀, gbogbo ohun tẹ̀sí sọ ṣe dàbí ìtàn ni tí ò tí ì fi ojú mímọ́. Nǹkan ṣẹlẹ̀ lánàá òde yìí tó máa mú mi mú yín wọ ibi tí ẹni tí ń ṣe bàbá Ọbásanjọ́, nígbà tí bàbá Ọbásanjọ́ náà débẹ̀, ó kàn máa ń dùn mí púpọ̀ ní ipò àwọn nǹkan tó yẹ kí bàbá Ọbásanjọ́ ṣe nígbà náà, wọn kò láǹfààní láti ṣe. Wọ́n ṣe é, ṣùgbọ́n wọn kò ṣe tó fún àǹfààní àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ òjìrè. Nígbà kan, èèyàn kan jáde wípé àwọn èèyàn kan ni wọ́n ń ṣe agbátẹrù fún àwọn Boko Haram lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀rọ̀ kan wà nínú ọ̀rọ̀ tí ẹni yẹn sọ tó fi ìdí rẹ̀ múlẹ̀ wípé yes, àsìkò ti tó. Wọ́n ní, "Please listen carefully. This is another reason Yoruba all across the world must bond together, stand for our independence and self-determination." Ọ̀rọ̀ wo ló bí ọ̀rọ̀ yìí jáde? Ta ló sọ̀rọ̀ yìí? Ẹ wò.
Certainty when you are dealing with intelligence operatives and what they are putting down on paper, some trying to cover their tracks, some trying to implicate the others. As regards to your question, what do we do now? Believe me, and this is the most depressing part of this, there is nothing we can do. You are dealing with a superpower whose tentacles spread all over the world. I'm not saying this about Americans alone. I'm saying this about MI6, the British. I'm saying this about the French. I'm saying this about the Chinese. All these are superpowers whose tentacles are global and spread all over the world. There's nothing you can do about them. You put out one candle. Do you know how many candles that there are? How many of them are operating? Is the one that you know that you focus on, but there are others, many others. Earlier on, I mean, they were talking about Chile. What happened to Allende in Chile? Now, even right now, as we are talking, Venezuela is still the target of the deep state, American deep state operations in Latin America. And if you are not careful, don't believe that, when, what's his name, Trump decides to target a particular country, he will only do it on the pages of the newspaper.
Of the newspaper.
They are not talking about the CIA. So if you shut down the operations of USAID, the CIA is there, the National Security Agency is there.
Prof,
They are all involved in these murky operations, destabilizing countries.
all intertwined in it, in this operation. Yes. Good morning, Prof. This is Anthony Killer here.
Yes, yes.
Good morning, Prof. Good morning.
Morning, Prof.
Yes, good morning, sir. As you teach us international relations, we look at interest and influence, and then we try to tie that and deduce a lot of things, the cardinal points, interest and influence. For the purpose of viewers, what is the interest of superpowers, be it the USA, be it France, or any other white or any other color country, to finance Boko Haram?
Let's have a sort of theoretical approach on it. What is their interest to finance Boko Haram?
I believe it is Nigeria that they are trying to destabilize and use any agency that comes or that they can create. You know, I attended a conference once in Washington, and it came up that no country in the global north wants a black country to become a superpower because it will affect the domestic
dynamic,
racial conundrum that they themselves are facing. It happened to Nkrumah and Nigeria. If Nigeria makes it, recall, because I mean, it's not just me. Recall what Mandela said, that until Nigeria makes it, there is no country with a black race that will make it in this world. So Nigeria had been a target before we even became independent. And that's why even the British arranged the handing over power to, if you like, the least developed part of Nigeria, and picked an elite that they think they can control.
Malleable.
That is even before we became independent. As far back as 1945, the British had decided who they will hand over power to. And it is not the Azikiwes or the Awolowos or the Mbadiwes or the Okparas that they picked upon, because they knew they couldn't control those people. And so to that extent, you see, they learned their lesson when India under Nehru managed to escape their control. They learned their lesson that from then on, any of their countries, any of their colonies that is going to become independent, they have to ensure that the person they're handing over power to is the person they can control, so that they can continue to control those countries. And Nigeria had been a target. So I can't answer why they picked on Boko Haram. Honestly, I can't. I haven't given a thought why Boko Haram.
Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé wọ́n sọ wípé ìyàtọ̀ wà láàrin ìṣèjọba ààrẹ Buhari àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Àwọn èèyàn kan gbàgbọ́, ṣùgbọ́n àwọn èèyàn kan ò gbàgbọ́. Eléyìí ló wá ṣe bẹ́ẹ̀ ló mú mi rí fọ́nrán kan tó dàbí ètò ìfọ̀rọ̀wérọ̀ tí ẹni tí ń ṣe gbajúgbajà òṣèré tíátà tó di sọ̀rọ̀sọ̀rọ̀ lónìí, wọ́n sì ń ṣeré tíátà o, tí wọ́n fi wá mẹ́nu bà àwọn nǹkan kan tí àwọn èèyàn ń sọ lásìkò yìí pé ṣé ìyàtọ̀ wà àwọn èèyàn bíi Abacha, àwọn èèyàn bíi IBB, àwọn èèyàn tí Muhammadu Buhari àti àsìkò tí a wà yìí, ṣé ìyàtọ̀ ti wà ṣá? Eléyìí ló máa mú mi rìn àjò dé ọ̀dọ̀ Bàbá Ṣòkòtì níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan èyí tí wọ́n ṣe pẹ̀lú ẹnìkan tóun náà jẹ́ gbajúgbajà àtàwọn sọ̀rọ̀ nípa Yorùbá Nation, láti gbọ́ láti ọ̀dọ̀ àwọn náà ipa táwọn akẹgbẹ́ wọn kó, àwọn òṣèré tíátà àti ohun táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ nípa ayé Buhari àti ìṣèjọba tó ń bẹ lóde yìí. Ẹ má gbàgbé o, ọ̀rọ̀ tí IBB sọ lánàá láti fi gé ìka àbámọ̀ gẹ̀ ǹjẹ́ wípé Abíọ́lá ló wọlé. Ẹ jẹ́ ká rí ohun tó ní ìtumọ̀, ẹ jẹ́ ká rí dìmú bẹ́ẹ̀, ẹ jẹ́ ká lò fún àǹfààní ibi táwọn ní ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká di gbogbo ohun tó yẹ ká dì mú fún àǹfààní ara wa ní ilẹ̀ káàárọ̀ òjìrè. Lórúkọ bàbá gbàgede ìmọ̀ ní èmi Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé ń sọ fún yín wípé ohun tá a bá ṣe lónìí ọ̀rọ̀ ìtàn òun ni bódọ̀là. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ bàbá Ṣòkòtì.
Ìgbésí ayé àwọn ènìyàn wa nígbà ayé Buhari kó tó tẹ̀ tó di pé Buhari gbéjọba lẹ̀, Kí lẹ lè sọ nípa ayé Buhari, dádì?
Ah, mi lè sọ dáadáa nípa ayé Buhari o. Kò sí dáadáa tí mo lè sọ nígbà ayé Buhari. Ẹ bí ó dàbí mo rí bí ẹni pé ó wu Ọlọ́run láti fìyà jẹ wá. Tẹ́ bá rántí pé ńgbà Buhari kọ́kọ́ wá láyé ológun, ẹ wo àdánwò tó bá wa nílẹ̀ Yorùbá àti kí n sọ pé nílẹ̀ Nàìjíríà generally. Ẹ wo gbogbo nǹkan kókókókókó gbà náà lọ́hùn. Ẹ wo ìyà tó jẹ wá lọ́hùn ní ọdún yẹn lọ́hùn. Ṣùgbọ́n a kì í pẹ́ gbàgbé ọ̀rọ̀, tàbí kí n sọ pé ìyà wa nítorí pé kò tíì tán la tún fi la ojú wa. Èmi náà pẹ̀lú àwọn tó dìbò fún, la tún fi la ojú wa lẹ̀ pé kí ẹni tó fìyà àkọ́kọ́ jẹ wá kó tún wá fìyà kejì jẹ wá. Ṣùgbọ́n gbàálẹ̀ kíní, gbàálẹ̀ kejì, ṣe pé tójú ò bá fọ́ ràbàràbà ọba, Buhari ti kó ràbàràbà bá wa ní ilẹ̀ Nàìjíríà. Ṣé àwọn ẹ̀mí tó kú, àwọn ẹ̀mí tó ṣòfò nígbà yẹn ní ká sọ ni, àbí àwọn òbí wa tí àwọn ìran tiẹ̀
Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ẹ bá mi share program yẹn, share program yìí kíákíá kíákíá. Mo fẹ́ rọ́wọ́ yín, ẹ gbé rìnrìn àjò.
àbí àwọn ìran wa, àwọn ìyá wa, àwọn ìyàwó wa, àwọn àbúrò wa lóbìnrin tí àwọn ọmọ mọ̀lẹ́bí tiẹ̀ tí wọ́n ń terrorize, tí wọ́n ń bá ní àjọṣepọ̀ lóko, tí wọ́n ń bá ní àjọṣepọ̀, tí wọ́n ń jí gbé, tí ó jẹ́ pé wọ́n ó jí wa gbé tán, àwa látún máa bẹ̀bẹ̀, àwa la máa táǹsì ara wa ní iye tá a san fún wọn. Ṣé yẹn ni ká sọ ni, àbí ẹkún àti òṣè tí wọ́n kàn déédéé lọ fi ẹran jẹ oko èèyàn, tí wọ́n ó dẹ̀ pa ẹni tí wọ́n lọ fi ẹran jẹ oko èèyàn síbẹ̀? Ẹ dẹ̀ mọ̀ pé ẹni yẹn gbogbo ohun tó ní láyé ló fi ṣiṣẹ́ oko yẹn. Kì í wá tún ṣe pé ẹ tó wá dá ẹ̀mí ẹ̀ sí pé òkè bẹ́ẹ̀ bá tiẹ̀ bá lé ayé ẹ̀ jẹ́ lọ́dún eléyìí o, tó bá dọdún tí ń bọ̀, bóyá ó sì tún lè rí nǹkan ṣe pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n ẹ wọ́n pa síbẹ̀ ni. Ṣé rí, ẹ má jẹ́ ká máa rántí ayé Buhari yẹn mọ́. Ọlọ́run Lédùmarè kó má jẹ́ ká rírú ayé yẹn mọ́ láéláé.
Ẹ ṣeun dádì mi. Àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun dádì mi. Ibi tí mo wá ń lọ leléyìí sà. Nígbà tí Buhari parí ìjọba, tí Tinubu wá sọ pé tí ẹ kọ̀ déédéé rí i pé Tinubu jáde, ó bẹ̀rẹ̀ sí ní pariwo pé òun náà fẹ́ gbé àpótí ìdìbò sáà, kí ló kọ́kọ́ wá sọ́kàn yín ńgbà tẹ́ rí i pé ọmọ Yorùbá ló gbé kínní yìí, Nàìjíríà yìí tó tútù gbé, kí làwọn nǹkan tó wá sí ọkàn yín?
Bẹ́ẹ̀ni, ẹ ṣé,
Torí pé mo rí fídíò kan sà tí mo máa play fídíò yẹn fún yín kẹ́ tó dá mi lóhùn ìbéèrè yìí.
ẹ ṣé,
Mo níbi tí inú bàbá wa kan dùn dé lórí pé Tinubu fẹ́ gbé àpótí. Èmi náà wá béèrè èròǹgbà yín. Bàbá wa èdìdì jáde, ìyẹn ìkan lára àgbà òṣèré ilẹ̀ Yorùbá náà ni, ìkan lára àgbà òṣèré ni. Wọ́n pe bàbá wa yẹn ní Jídé Kòsọ́kọ́. Ó sọ̀rọ̀ nínú fídíò yìí nígbà tí, torí ẹ wo gbogbo ìpayín keke àti ìyà, gbogbo nǹkan tẹ́ ẹ dárúkọ nígbà ayé Buhari. So ńgbà tí wọ́n sọ pé ọmọ olódò dẹ o, òun ló
Yorùbá Nation,
Jídé Kòsọ́kọ́ sọ
I appreciate you.
níbi tínú wọn dùn dé.
Nítorí wípé akin tó bá mọ̀jà tí kò bá mọ̀ sá, irú wọn
ẹ ṣé. Ṣe rí,
Ẹ dádì, ẹ gbọ́ fídíò yẹn, ẹ gbọ́ fídíò yẹn.
máa ń bá kí ibòmíì lọ ni.
Jídé, bàbá Jídé Kòsọ́kọ́ sọ̀rọ̀, mo fẹ́ kẹ́ ẹ gbọ́
Àmọ́ lénìí, ìpè ẹyọ kan ṣoṣo ni mo fẹ́ jọ
ok, ok,
nǹkan tó sọ.
Yorùbá Nation, I appreciate you. Nítorí wípé akin tó bá mọ̀jà tí kò bá mọ̀ sá, irú wọn máa ń bá kí ibòmíì lọ ni. Àmọ́ lénìí, ìpè ẹyọ kan ṣoṣo ni mo fẹ́ sọ. Ṣe rí àpò ogun àpò Yorùbá Nation tẹ gbé kọ́ ẹ́, ìdí tá a máa fi padà síbẹ̀ ó ṣe é ṣe kó má wáyé, nítorí wípé bàbá wa kójú òṣùwọ̀n, bàbá wa máa ṣe gbogbo ohun tá a fẹ́, ojú òde ní tiwa, ire lójú ọjọ́. Ẹ wo ẹ lọ fọ.
Bàbá, tẹ́ ẹ bá gbọ́ nǹkan tí bàbá Jídé Kòsọ́kọ́ sọ ń bí nígbà tí wọ́n ń ṣe campaign, nígbà tá a ṣe bọ́ lọ́wọ́ Tinubu, lọ́wọ́ Buhari, tí bàbá Bọ́lá bẹ́ẹ̀ Tinubu gbé àpótí, bàbá wa yìí jáde síta gbangba, torí ṣe mọ̀ pé nígbà yẹn Pẹ̀lú gbogbo wàhálà tẹ sọ̀rọ̀ ẹ̀ yìí, mi rò pé Afẹ́nifẹ́re kọ́kọ́ dìde ńgbà yẹn tó sọ̀rọ̀ àbí tí wọ́n jà lórí pé kí pé ìyà yìí ti pọ̀ jù.
Buhari.
Ṣùgbọ́n bàbá wo olóyè ọmọ Adéyẹmọ àti bàbá Professor Banji Akíntóyè àti èmi tẹ́ ń wò yìí, gbogbo wa jọ jáde àti gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀. Ìgbà yẹn la bẹ̀rẹ̀ sí ní pariwo tá à ń ṣe rally, ṣe gbogbo nǹkan, ṣe everything. Bàbá yìí ní láti jáde ńgbà yẹn pé àkáṣìṣe sùúrù ká gbé Yorùbá Nation kọ́ná, pé gbogbo nǹkan o, bàbá Tinubu máa ṣe. Bàbá, kí ni èròǹgbà yín náà nígbà tí ẹ rí i pé bàbá wa Tinubu wọ́n fẹ́ gbé àpótí ìdìbò láti díje sí Nàìjíríà? Kí làwọn èrò yín?
Àkọ́kọ́, mo kọ́kọ́ fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé kó tó di pé aṣíwájú gbé àpótí, mi ò nígbàgbọ́ pé ó yẹ ká ní president kan tí ó so gbogbo Nàìjíríà papọ̀ mọ́ kó tó di pé wọ́n gbé àpótí. Ìyẹn ló fà á tó fi jẹ́ pé gbogbo ìgbà yẹn, ìgbà tí àwa onítíátà máa ń rówó jù nìyẹn, because wọ́n Bẹ́ẹ̀ ni, because wọ́n mọ̀ wípé a ní ojú àti kérò jọ.
Ìgbà tẹ̀yìn onítíátà máa rówó jù nìyẹn.
So tán bá ti lò wá tán, tán bá ti lò wá tán, wọ́n á kàn dọ̀mù wá.
So iṣẹ́ owó ẹ̀ ló ń ṣe.
But àwa náà ti wò ó pé "Ọ́, ṣebí àṣà tiẹ̀ sì rí nǹkan kan díẹ̀ gbà lọ́wọ́ wọn, yóò tó wá ṣe nǹkan kan." Àsìkò yẹn tó yẹ kí èmi ò rò bẹ́ẹ̀ yẹn, èmi ò tẹ̀lé àwọn yòókù mi. Èrò ọkàn tèmi ni wípé ọ̀rọ̀ Yorùbá Nation tá a gbé dání ńgbà yẹn yóò wá sí ìmúṣẹ, pé kò ní sí election kankan ní Nàìjíríà mọ́. That was my mind. Ìgbà tí ó wá di wípé ìyá Onítìrí bà gbogbo nǹkan jẹ́ ní December yẹn, tí mo wá rí i pé iwájú ò ṣeé lọ, ẹ̀yìn ò ṣeé padà, apá ṣe wà yìí, mo rí wípé a ní àwa òun ṣológun, a dẹ̀ gbé àpótí jàgídíjàgan bá ṣe ẹ̀hónú wa là ń fi hàn pé a fẹ́ nǹkan báyìí. So a ní nǹkan kan tá a fi lè tákù ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Mo dẹ̀ rí wípé election, primary election wọn ó ti súnmọ́. Tán bá dẹ̀ ṣe primary election yẹn, election ló kù. Mo wá rí lọ́kàn ara mi wípé ok, èèyàn mẹ́ta ló jáde tí wọ́n fẹ́ du ipò olórí orílẹ̀-èdè yìí. Mo rí wípé ọmọ Ìgbò kan jáde, mo rí wípé ọmọ Yorùbá kan jáde, mo rí wípé ọmọ Fúlàní kan jáde. Fẹ̀ẹ̀kàn tẹ́lẹ̀, Nàìjíríà ò bá ti sú wa tí kì í bá ṣe wípé ìyà táwọn Fúlàní fi ń jẹ wá tí wọ́n tó ń fi hàn wá báyìí, àti ìpinnu wọn láti gba gbogbo ohun tó jẹ́ nǹkan ní wa lọ́wọ́ wa kó di tiwọn. Nǹkan tó mú wa gangan gangan tá a fi ń decide pé a fẹ́ ṣe pọ̀ pẹ̀lú Nàìjíríà mọ́ nìyẹn. Mo wá rí ẹnìkan tó tún wá jẹ́ Fúlàní tó wà lára àwọn mẹ́ta tó ń du ipò yẹn, tí mo dẹ̀ mọ̀ pé òun náà ní weight tó ró ti ṣe vice president lórílẹ̀‐èdè yìí rí. Sówó láàní òní ni àbí kí láàní kò ní? Mo mọ̀ pé ṣùgbọ́n kò ní reputation tó Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. So mò ń rí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bíi number one, mò ń rò ń bíi number two, mò ń rí Òbí gẹ́gẹ́ bíi number three lọ́kàn mi gẹ́gẹ́ bíi ẹni tó máa ń ronú. So ìgbà tí mo wá rí bẹ́ẹ̀ yẹn, mo wá wò pé ha, jádàwó ò ní dé báyìí, torí gbogbo ìgbà yẹn mo rí pé àwọn èèyàn ń bú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lóríṣiríṣi. Mo ń sọ fáwọn èèyàn pé ẹ má jẹ́ Abú yẹn mọ́, ẹ má jẹ́ Abú aṣíwájú mọ́. Èébú oríṣiríṣi ni wọ́n máa bú èmi náà. Àwọn kan tiẹ̀ ń ṣépè lé mi, wọ́n ń ṣépè lọ́mọ mi. Bọ́ mọ̀ pé ẹ̀mí téèyàn ò fún ni èèyàn ò lè gbá gbogbo èpè yẹn, kò ní mínì sí mi, àfi tó bá jẹ́ pé mo hùwà èpè ló kù, torí pé n gbowó lọ́wọ́ ẹnìkankan kí n tó wá darapọ̀ mọ́ Yorùbá Nation. N dẹ̀ ti torí ẹnìkankan, wàláì tàláì tí mọ́bí láì làsíláwà, mi ò ti torí ẹnìkankan wá darapọ̀. Mo ti torí ọjọ́ iwájú àwọn ọmọ mi, pé bí mo ṣe fẹ́ kọjọ́ iwájú wọn ó rí nígbà táwa bá lọ tán, kọ́ mọ̀ jẹ́ pé àwọn náà ó tún continue láti máa jẹ ìyà níbi táwa jẹ dé, tí ó dẹ̀ máa increase sí lọ ni. So Mo wá rò lẹ́gbẹ̀ẹ́ ara mi wípé ókè, tí Aṣíwájú Bọ́lá Ahmed táwọn èèyàn ń pariwo ó ń tọ̀ ara, ó ń yàgbẹ́ ara, ó ti fẹ́ kú, ó ti fẹ́ ṣe nǹkan kan, tó dẹ̀ jẹ́ pé àwa Yorùbá la bá níbẹ̀. Ìgbọ́ káwọn ọmọ Ìgbò sọ bẹ́ẹ̀ sí ọmọ tiwọn, mi ìgbọ́ káwọn Fúlàní, Haúsá Fúlàní ó sọ bẹ́ẹ̀ sí ọmọ tiwọn. Mo wá rí wípé ókè, ó túmọ̀ sí wípé tí àwa bá ti fi ọ̀rọ̀ tiwa, tá a bá ti fi pa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tán, automatically àwọn Fúlàní tá a ti torí ẹ̀ sọ pé àṣẹ Nàìjíríà mọ́, ọmọ wọn ni ó wọlé, torí pé mo rí pé mo mọ̀ lọ́kàn ara mi pé paper weight ni ẹnì kẹta wọn ní. Wọn kankan ń pariwo lásán ni lójú mi, torí mo mọ̀ pé wọn ò lérò ó níbi tí wọ́n tiẹ̀ wọ́n ti múlẹ̀. So now, ìyẹn ni mo fi wá jáde pé àwọn èèyàn wa, ẹ̀yin èèyàn mi, ẹ dákun, báyìí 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 báyìí. Mo ṣe explanation yìí náà, ó tó bí fídíò mẹ́ta tí mo fi ṣe pé à ẹ jẹ́ ká tẹ̀lé ọmọ wa. Mo ní ọmọ wa ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sí ìdí ọmọ ẹlòmíì. Wọn àwọn kan sì ń fi mí ṣe ẹ̀yẹ́ ẹ̀ dọ́là dọ́là, ọmọ yìí ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀, ọmọ yìí ò ní. Ṣùgbọ́n èrò kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ẹnu wọn ni wọ́n fi ń sọ. Mi lè ní wọn tó bá wù ká ẹlẹ́nu náà ló lè fẹnu ẹ̀ sọ. So èmi kàn ń ṣe tèmi lọ. Ìpín gbogbo ayé, àwọn èèyàn ọ̀hún follow mi rẹpẹtẹ. Mo ti wọ 5,000 plus follower ńgbà yẹn. Àwọn èèyàn ọ̀hún follow mi rẹpẹtẹ. Mo tún wà ní almost 3,000 nígbà táwọn èèyàn ti já lọ. Then èmi ń bá tèmi lọ bí mo ṣe ń bá lọ. Bíbá lọ mi kì í ṣe pé nítorí pé mo ní ìdí nǹkan kan lọ́wọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ṣùgbọ́n mo mọ̀ wípé struggle mi yìí, the only person tí mo máa lè ṣe tí mi ò ní ní ìyọnu lórí ṣíṣe rẹ̀, òun nìkan ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Gbogbo tèmi ń ṣe lọ́wọ́lọ́wọ́ lénìí, tó bá jẹ́ wípé Àtíkù ló wà lórí oyè, wọn bí yàláyà mi re, àìdá kan ti pa mí tàbí kan ti gbé mi. Ṣùgbọ́n mo mọ̀ pé ẹ̀jẹ̀ ọmọ Yorùbá ò ní jẹ́ kí Aṣíwájú Bọ́lá Ahmed ó lè pa wá. Nígbà táwọn kan tiẹ̀ jáde nílẹ̀ Haúsá tí wọ́n ń pariwo pé àwọn fẹ́ kí sọ́jà wá gbàjọba, wọ́n á gbé wọn dòní o. Àbí èèyàn mélòó ẹgbẹ́ kó ti kó sínú ọgbà ẹ̀wọ̀n sí? No, kò gbé wọn. Tó fi wá jẹ́ pé àwọn ọmọ ti àwa mọ̀lẹ́bí ti ẹ̀wá, tá a jẹ́ bàbá ẹ̀, tá a jẹ́ ìyá ẹ̀, tá a jẹ́ ẹ̀gbọ́n ẹ̀, tá a jẹ́ àbúrò ẹ̀, tá a jọ ọmọ ẹ̀, tó wá jẹ́ pé àwa ní òwà kọjú oró sí, mo mọ̀ yẹn pé ìyẹn ò ní wáyé. So ilé mi fi fèsì tí mò ń sọ, ẹ dẹ̀ rí pé ẹ rí mi kí n tẹ̀lé wọn dé níbì kan rí. Gbogbo ohun tèmi ń ṣe, mò ń ṣe lórí íńtánẹ́ẹ̀tì mi. Now, tọ́pọ̀ wá jẹ́ wípé n tí mò ń ṣe náà, mo kàn ń ṣe nítorí owó ni. At least gbogbo kálukú náà ló mọ iye irú position tó yẹ kí n wà sí. Mi ò associate pẹ̀lú ẹnìkankan nínú àwọn big big kinní yẹn. Mo kàn ń ṣe tèmi lọ ni, torí pé mo mọ̀ pé mò ń ṣe tèmi, mò ń rí ní pé tèmi tí mò ń ṣe yẹn, mò ń ṣe nítorí ọjọ́ ọ̀la mi, so that màá lè láǹfààní àti sohunkóhun. So nǹkan tó fa ìgbà yẹn nìyẹn tí mo fi ń sọ, bí mo fi pòwe, ọmọ ẹni kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Tẹ́ ẹ bá wà wò ó dáadáa náà sìn, ẹ rí wípé ká kọ́kọ́ wo àwọn èèyàn nígbà tí Aṣíwájú débẹ̀.
Bàbá Ọláìyá lọ sí etí odò tó ṣí ara ẹ̀ sí òò, tó bọ́ra ẹ̀ bọ́ pátá, bọ́ gbogbo ẹ̀ o. Iṣẹ́ owó tiẹ̀ lòun náà ń ṣe.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. No, ṣẹ́rí ṣe kálukú bí báwa méjì ṣe wà ní orí láìfì yìí, táwọn èèyàn bíi mẹ́fà bá kún wa, tá a jẹ́ mẹ́jọ, tẹ́nìkan bá wọlé tó bá fọ́ gbogbo wa létí pàápàá, eight different reaction lẹ máa rí.
Bẹ́ẹ̀ ni, daddy.
N tó bá wá sí mind tèmi láti ṣe ni màá ṣe, n tó wá sí mind tiyín láti ṣe kò dẹ̀ ní papọ̀. So èyí tí mò ń sọ ń sìn, èyí tó concern tèmi, tó jẹ́ tèmi gangan gangan, tí mo believe pé mo need láti sọ fáwọn èèyàn, mo need láti jẹ́ káwọn èèyàn ó mọ̀ pé kì í ṣe pórí mi dàrú o, kì í dẹ̀ ṣe pé mo gbọ́kànlé pé owó kan ni mo fẹ́ rí lọ́dọ̀ owó olóṣèlú, ṣùgbọ́n mo believe pé at least tí ẹni yẹn bá débẹ̀, àkọ́kọ́, àwọn èèyàn tiwa náà ó wà nípò.
Ẹ ṣeun, daddy.
Lénìí, mi ò lẹ́nì kankan nípò bó ti wulẹ̀ ó kéré mọ́, ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan tó ní èèyàn nípò, Ká tiẹ̀ ní àwọn náà ò ṣe dáadáa, because gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó yẹ kán ṣe fún wọn ò ṣe fún wọn, ṣùgbọ́n wọ́n á sá ṣe fún mọ̀lẹ́bí wọn. Gbogbo tí mọ̀lẹ́bí wọn bá dẹ̀ ń rí yẹn náà, àwọn nìkan kọ́ ni wọ́n dáná, àwọn mọ̀lẹ́bí yẹn wọn yẹn náà máa lọ́rẹ̀ẹ́ táwọn náà máa fà mọ́ra. So ìyẹn, ẹ wá wo gbogbo àwọn èèyàn, gbogbo kò tá a dé rí nílẹ̀ Yorùbá nínú ìjọba orílẹ̀-èdè, gbogbo ẹ̀ la wà lónìí. So mo ń sọ fáwọn èèyàn pé bẹ́ẹ̀ bá ṣe ń bú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tàbí ẹ bá ṣe tàbá bá ṣe ń kọ àwọn nǹkan tí ò tẹ́ wa lọ́rùn, bẹ́ẹ̀ náà ni ká máa kọ́ fún àwọn mínísítà tí wọ́n yàn yẹn, bẹ́ẹ̀ ni ká máa kọ́ fún àwọn member House of Rep, member House of Senate, bẹ́ẹ̀ ni ká máa kọ́ fún àwọn gọ́fúnà wa, torí pé olórí yẹn nìkan la máa máa bú. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àdánwò tó ń bá wa lọ́wọ́lọ́wọ́ in our respective states. Ṣé aṣíwájú ní òtún bá wa ṣe state yẹn? So ẹ n tèmi sá enjoy nínú ìjọba yìí ni wípé mo rí i pé bàbá mi ló ń ṣèjọba, ó dẹ̀ gbọ́dọ̀ mọ̀ pé ẹ̀tọ́ ọmọ ènìyàn wà, kò ní gbé mi nítorí ẹ̀tọ́ ọmọ ènìyàn tí mò ń ṣe. That is all reason of my following him nìyẹn. Tẹ bá dẹ̀ wá wò dáadáa, ẹ rí i pé ìgbà tán bá ṣe nǹkan tó dá ń sìn, ìgbà tán ṣe nǹkan tó dá àwọn kan sẹ́yìn, mo ti yìn wọ́n gan. Irú local government autonomy yẹn, irú àwọn táàkì, ọ̀rọ̀ táàkì tí wọ́n fẹ́ gbà lókè ọ̀yà yẹn, ṣe torí pé wọ́n rí pé, torí mo rí pé nǹkan yẹn àti àkúkú tí ìpín Nàìjíríà ọ̀hún tó dáàbọ̀ wá tí ìpín Nàìjíríà ọ̀hún, sáwọn nìkan táwọn kan náà ní òtò mọ́ wá dá èrè ẹ̀ jẹ ni. Tó pé mo wá, inú mi wá dùn pé ó tiẹ̀ ti ń kan àwọn èèyàn wa kan, bó lè jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn náà ò ronú, àwọn náà ò fa ẹnìkankan lọ́wọ́ sókè. Ọlọ́run dẹ̀ máa dáa fún kálukú wọn. Gbogbo wọn tó bá ti wà nípò tó fi lè ran ọmọ làkejì ẹ lọ tó ò ṣe òun, àwọn náà ti mọ̀ pé gbogbo táwọn kó jọ yẹn kò ní kì í dalẹ̀, kì í ṣèpè, mi ìgbẹ́ nìkankan ṣèpè bọ́. Téèyàn bá kó ọ̀rọ̀ jọ tó gbogbo ohun tó tí gbogbo owó ti Táyé ti Kẹ́hìndé tí ìwọ nìkan dáa kó jọ, tó wàá fi ṣe nǹkan kan fún àwọn èèyàn gẹ́gẹ́ bí àpẹẹrẹ pé à, èmi náà mo ti yàtọ̀ sí bí mo ṣe rí lánàá o, ó tó jẹ́ pé ìdílé rẹ nìkan náà ní sọ ara ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó máa ń mú aburú ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ èèyàn nìyẹn. Kì í yé wa ni, kì í yé wa ni. A kàn mọ̀ pé àkàlágbátá ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú ní Nàìjíríà sìn, tẹ́ ẹ bá kànlẹ̀kùn lé wọn báyìí, wọ́n ó súré mú ọmọ wọn lọ lé nítorí Ọlọ́run ti fi àwọn ọmọ tí àwọn kan máa náwó lé lórí ọjọ́ kú wọn, Ọlọ́run ti fi gbé sí wọn lọ́rùn nígbà tí wọn ò náwó yẹn síbi tó yẹ kán ná sí. Láwọn ọmọ tí ò ṣeé gbé hàn, téèyàn gbọ́dọ̀ bá nínú ilé wọn, tẹ́ ẹ bá ti tẹ ríǹgì pọ́n, wọn ò súré lọ gbé pamọ́ nínú yàrá wọn, ó tilẹ̀kùn mọ́. So ilé ayé yìí lẹ̀san wà. Babangida tó jẹ́ pé gbogbo owó Nàìjíríà ló fẹ́ẹ́ jẹ tán sórí iná ni, ṣe bó rí iṣẹ́ àná, wheelchair náà ló wà, orí wheelchair ló wà. So téèyàn bá ṣe dáadáa, yóò rí dáadáa. Ẹni tó bá ṣaburú, téèyàn bá ṣe déédéé, Ọlọ́run máa ràn yàn lọ́wọ́. Ṣùgbọ́n téèyàn bá fi déédéé lẹ̀ tí ò ṣe tó, ó kú ọkọ̀ lọ́hùn.
Ẹ ṣeun bàbá mi. Bàbá, mo gbà fún yín nítorí pé ẹ sọ àwọn ọ̀rọ̀ kan tí ó mórí wú. Èmi dẹ̀ gbà ó, àwọn èèyàn lè máa sọ̀rọ̀, wọ́n lè máa ṣe o, ṣùgbọ́n èmi gbà wípé ẹ nífẹ̀ẹ́ ilẹ̀ kóòtù òjìrì sà. Tinútinú ni mo fi sọ, pẹ̀lú bí mo ṣe rí yín, pẹ̀lú bí mo ṣe rí bẹ́ẹ̀ ṣe gbé ìgbésẹ̀. Ẹ ṣe bí bàbá Jídé Kòsọ́kọ́ nìyẹn. Bàbá ní ká gbé Yorùbá Nation, ká gbé kọ́ pé ó ṣeé ṣe ká má débẹ̀ mọ́ rárá rárá rárá. Ṣùgbọ́n lọ́jọ́ tòní bàbá, tẹ bá kọ́kọ́ wo ìbéèrè tí a kọ́kọ́ fi bẹ̀rẹ̀ ètò yìí, mo ní ipò wo ni ilẹ̀ Yorùbá wà lọ́wọ́lọ́wọ́ báyìí? Ẹ rí i pé the first question tí mo kọ́ béèrè lọ́wọ́ yín nìyẹn bàbá.
Bẹ́ẹ̀ni.
Ipò wo ni ilẹ̀ Yorùbá wà? Báwo lẹ ṣe rí ilẹ̀ Yorùbá sí? Ẹ dẹ̀ sọ̀rọ̀ pé ẹ̀ẹ́n lọ́wọ́ báyìí o, ilẹ̀ Yorùbá ò dáa rárá rárá. Ìyà
Inú ìyọnu ní ilẹ̀ Yorùbá wà báyìí, inú ìyọnu.
Inú ìyọnu nílẹ̀ Yorùbá wà. So ó ní tó fi eléyìí tó fi wá hàn sẹ́yìn bàbá wa ń sìn wípé àtọmọ wa o, ọmọ wa ṣe o, ọmọ wa ò ṣe o, ará àta ṣe o, ará àta ò ṣe o. Dádì mi, ẹ̀yin náà ó ti hàn gbangba báyìí pé nǹkan kan ò lè mí pẹ́kẹ́ ní Nàìjíríà yẹn.
Brọ́dà mi, Brọ́dà mi,
Yes sir.
Mo sọ̀rọ̀ kan ní orí kinní láì nígbà kan.
Èmi náà regret ọ̀rọ̀ tí mo sọ. Mo ń bẹ, mo tún àsìkò tí mo fi tú bá ó pọ̀. Mo kàn fẹ́ sọ ọ̀rọ̀ yẹn fẹ́yìn, mi ò fi sọ̀rọ̀ mọ́. Mo sọ ń gbà yẹn pé pẹ̀lú tí mo rí ń sìn yìí o, ó dá mi lójú pé tọ́lọ́run bá wá ṣe olórí orílẹ̀-èdè Nàìjíríà láṣepapọ̀ báyìí, wọn lè láṣeyọrí. Torí àwọn tó ń fà sílẹ̀ pọ̀ ju àwọn tó ń gbé sókè lọ. Kò sí bí wọ́n ṣe lè lágbára tó tó bá lọ́ọ́ fẹ́ gbé Nàìjíríà yìí sókè. Àdánwò ti wà lórílẹ̀-èdè yìí. Àwọn kan ń wa gold, nítorí gold tí wọ́n ń wà, òun ni Boko Haram fi ṣẹlẹ̀. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ fún mi ní ìṣẹ́jú kan kí n mú mi.
Oh, ah, dádì mi, ẹ mú mi, ẹ mú mi. Gbogbo èèyàn ló dunnú pé ọmọ wa débẹ̀, á túlẹ̀ Yorùbá ṣe, á ṣe gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Lọ́jọ́ tòní báyìí, ẹni ilẹ̀ Yorùbá wà ní ìnira.
Ṣùgbọ́n Wọ́n ti fi ibi tó lè dé mọ́, wọ́n ti ṣe kó tó débẹ̀.
Ibi tó lè dé.
Ibi tó lè mọ́, wọ́n ti ṣe. Àwọn tí ó fún lọ́rùn, wọ́n ti àwọn náà fi tì lọ́tùn lósì. So ẹ rí i pé ọwọ́ àwọn nǹkan kéékèèké tó ṣe yẹn náà, ah, ṣe bẹ́ẹ̀ ebi gbogbo yín náà lẹ rí táwọn ọmọ kéékèèké ń tán, káwọn ọmọ kéékèèké jọ nílẹ̀ Haúsá tí wọ́n sọ pé àwọn ń fẹ́ sójà, àwọn fẹ́ kí sójà wàá gbàjọba.
Bẹ́ẹ̀ ni.
Ṣe ẹ ó mì ń pé ara ni wọ́n nítorí àwọn little little adjustment tó ṣe yẹn, ara ni wọ́n. Ara ni wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Ok, ẹ̀yin dẹ̀ ti ṣe times 20 ẹ̀ sáwa, àti torí ẹ̀ kú, torí pé àwa nígbàgbọ́ nínú pé àtẹ́lẹwọ́ ẹni kì í tan ní jẹ. Àwa nígbàgbọ́ wípé gọ́fìmẹ̀ntì ò ní fún wa lówó tí wọ́n bá ti lè create conducive environment fún wa láti ṣiṣẹ́, tíná wà, tómi wà, títì dáadáa wà, pé àní ìdí wọn mọ́ jù bẹ́ẹ̀ lọ, pé àwa á máa struggle fún bá ṣe jẹ bá ṣe mu. Ṣùgbọ́n lọ́dọ̀ tí wọn lọ́hùn-ún, lọ́dọ̀ wọn lọ́hùn-ún, wọn bẹ́ lọ́hùn oríire kankan fáwọn ọmọ wọn. Ẹ̀ àwọn fúnra wọn ni wọn ó fi abọ́ lé wọn lọ́wọ́. Wọ́n rí iléèwé lílọ gẹ́gẹ́ bí nǹkan tí ò tọ́, gẹ́gẹ́ bí nǹkan tí ò tọ́. Èèyàn ò dẹ̀ ní débì kan nílé ayé yìí láì kàwé. Gbogbo situation tó o bá wà, tó bá jẹ́ pé o kàwé, wàá you will be times 10 more than that tó bá jẹ́ pé o kàwé. So wọ́n ti ìwé yẹn, wọ́n ti sọ di nǹkan míì bọ́. Wọ́n ń tàn wá jẹ, àwa ni wọ́n ń tàn án jẹ. Kì í ṣe wípé so wọ́n fi ẹ̀sìn yẹn, ẹ̀sìn, torí ẹ̀sìn ni wọ́n fi sọ ìwé di nǹkan míì o. Ẹ̀sìn yẹn náà kọ́ ni wọ́n dẹ̀ gbé lọ́wọ́, wọ́n ń tàn wá jẹ ni. Ní tí wọ́n gbé lọ́wọ́ ni pé a sáré nǹkan kan tá a gbọ́dọ̀ kọ́kọ́ fi dè wọ́n ná, tá a fi lè rí wọn mú, òun lẹ̀sìn tí wọ́n gbé wá. So mùsùlùmí ni mí, ẹ̀sìn mùsùlùmí ń ló kó ọmọ Yorùbá sí ìyọnu jù láyé. Ẹ̀sìn tèmi gangan gangan ń ló kó àwọn ọmọ Yorùbá sínú ìpayín keke jù, torí wípé àwa láfọ́ọ̀sì ọmọ ìyá wa. Ok, nígbà tí n bá ní ọmọ èmi ò gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fún bàbá tó bí mi, irú orí burúkú wo ló tó bẹ́ẹ̀ yẹn? Ẹ dákun, kí là ń wá? N gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fún ìyá mi, n gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fún bàbá mi. So gbogbo irú àwọn nǹkan tí wọ́n introduce sí wa táwa ń believe pé ẹ̀sìn nìyẹn, ẹ̀sìn kọ́. Wọ́n fẹ́ kó wa ní papámọ́ra tán kó tó di wípé wọ́n wá ṣe nǹkan fẹ́ ṣe ni. Ní tí wọ́n dẹ̀ fẹ́ ṣe òun náà ni pé wọ́n ń kó ẹran tí wọ́n wá sí ọ̀dọ̀ tiwa láti wá jẹ. Kò sí koríko òhù nílùú tiwọn ni. Kí ni wọ́n fi tọ́jú àwọn ẹran yẹn dàgbà kí wọ́n tó máa kó wa wá sílẹ̀ Yorùbá? Now wọ́n wá ń kó wọn láti máa wá jẹ oko tiwa so that àwa lè depend lórí nǹkan ọ̀gbìn tiwọn. Ṣé ẹ mọ̀ pé ńlẹ̀ Yorùbá, téèyàn bá wà lójú fèrèsé lókè, téèyàn bá wà lójú wíńdò lókè, tí ọba ju ata sílẹ̀ ń ta báyìí, tójò bá rọ̀ ọjọ́ kejì, tó bá dijọ́ kẹta báyìí, ata yẹn ó ti wù. Kò síbi tẹ́ ẹ gbìn nǹkan sí ńlẹ̀ Yorùbá tí ò ti wù. Irrigation làwọn fi ń ṣe tiwọn, irrigation. Àwọn ni wọ́n á ṣẹ̀ wá omi mọ́ lórí àwọn nǹkan yẹn. Àwọn làwa tó wá depend lé lórí. The best iṣu lọ́jà anywhere ńlẹ̀ Yorùbá lè ní iṣu Àbújá ni, iṣu Àbújá là á mọ̀ pé. Tí ò bá jẹ́ àwọn ará òkè Ògùn tí wọ́n tiẹ̀ tó ń gbin iṣu díẹ̀, Bó tilẹ̀ jẹ́ pé àwọn ará Òkè Ògùn yẹn náà ni àwọn tá a wí yìí síjú síjù, tí wọ́n ń jí gbé, tí wọ́n ń pa, tí wọ́n ń fi ẹran wọn jẹ oko wọn.
Wọ́n dà wọ́n láàmú.
So nǹkan èrò kan wọn náà ni pé nígbà táwa ò bá dáko mọ́, a lè rí láì lórí n táwọn ń kó wá fún wa.
Ibẹ̀ náà ti pa kúrò.
Irú èmi, mo dáko dáadáa lọ́dún yìí, bí ń dẹ̀ ṣe máa dá lọ nìyẹn. Mi ò dẹ̀ dáko pé mo fẹ́ ta nǹkan, mo dáko pé a máa lè rí nǹkan jẹ ni. So tèmi bá dá, tẹ̀yìn bá dá, nígbà tí ò bá sí pé ẹnìkan fẹ́ gbà rà lọ́wọ́ ẹnìkan, kí ló ṣe agbowó lé? So àwa nìkan, àwa la níìdí láti la ojú ara wa báyìí, ká ti rí wípé ọ̀rọ̀ Nàìjíríà so wá pọ̀ kò lè mú wa débì kankan mọ́. Òun lèmi ṣe ń ké sí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pé gbogbo agbára tí wọ́n bá ní, mọ̀mọ́ pé kò easy fún wọn, àwọn nìkan ò lè dá ṣe. Wọ́n ní ìdí support gbogbo àwọn house láti ṣe. Ṣẹlẹ̀ mọ̀ pé àwọn ará bíi ti fèrú gbàbùkún lọ́wọ́ wa, wọ́n ti jẹ́ ká mọ̀ pé àwọn pọ̀ jù wá lọ ní gbogbo house. So ṣùgbọ́n Ọlọ́run ti wá ṣe ń sìn àwọn tí wọ́n ń fèpè mọ́ra wọn, àwa Haúsá Fúlàní, Haúsá Fúlàní, kálukú ti ọ̀fọ́n ti tọ̀ sí gbẹ̀gìrì sìn, kálukú ti kó ẹ̀kọ́ rẹ̀ dání. Àwọn Haúsá náà ti ń pariwo ń sìn pé àwọn fẹ́ lọ. Mi ò gbọ́ rí, ẹnu last year yìí ló bẹ̀rẹ̀ tí Haúsá gbọ́mọ wípé àwọn Fúlàní ń fìyà jẹ àwọn ni. Ẹ lè délé Haúsá ní ìsìn, gbogbo ohun tí jẹ́ ọba, apart from ibi tó jẹ́ Christian places o, gbogbo ohun tí jẹ́ ọba láyé, Fúlàní ni wọ́n. Gbogbo ohun tí jẹ́ gómìnà, Fúlàní ni wọ́n. Gbogbo ohun tó ń jẹ́ member House of Assembly, Fúlàní ni wọ́n. Gbogbo ohun tó ń jẹ́ chairman local government, Fúlàní ni wọ́n. Gbogbo Fúlàní tó sì wà ní north kò tó 20%. So ẹ wá mú àwọn 80%, wọ́n dè wọ́n lọ́wọ́ báyìí, wọ́n dè wọ́n lẹ́sẹ̀, kódà wọ́n tó fi nǹkan há wọn lẹ́nu kí wọ́n má lè pariwo. So n tán fẹ́ ṣe fáwa náà nìyẹn. Atẹ́gùn sì ti fẹ́ báyìí, àti rí fùrọ̀ adìẹ. Èmi kàn máa bẹ àwa Yorùbá ni wípé ìfọwọ́sowọ́pọ̀ wa ń sìn la need. This is not the time tá a máa búra wa. This is not the time tá a máa bára wa jà. Nsìn à ń wá total autonomy kan fún wa ní Yorùbá region. Àwa kan náà tó ń sọ wípé òkè bí Yorùbá region ọba lè bọ́ ṣiṣẹ́, àbí kìnìún ọba lè bọ́ ṣiṣẹ́, ẹ fún wa ní regional. Àwa àwọn yẹn ń wò pé òkè tó bá tiẹ̀ rí, tó bá jẹ́ region ni bàbá yìí tiẹ̀ lè struggle kó fún wa, tó bá ti rí regional, àti ní 85%, àti achieve 85% aim wa. So strength 85% yẹn ó máa easy fún wa láti fight total autonomy yẹn. Ṣùgbọ́n tó bá jẹ́ total autonomy yìí náà tá à ń fà yìí náà ló kọ́kọ́ tẹ̀ wá lọ́wọ́, so be it. Torí pé ibi tá a wà yìí, ibi tí ò so èso rere ni. Mi ò dẹ̀ rí nǹkan kan tó fi hàn wípé bóyá ọ̀la sì máa dà. Mi ò rí o, mi ò rí o. Èmi ò ní ká síwájú Bọ́lá Ahmed ó fi ipò yẹn sílẹ̀ báyìí, kán parí ọdún 4, ṣùgbọ́n kí wọ́n fi ọdún 4 yìí, kí wọ́n fi pèsè ntí ọmọ Yorùbá ò fi máa sọ̀rọ̀ wọn bí a ṣe ń sọ̀rọ̀ bàbá wọn Ọbáfẹ́mi Awólọ́wọ̀ láéláé. Bó ṣe jẹ́ pé bàbá wọn Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ti kú láti àìmọye ọdún, tó jẹ́ pé orúkọ wọn ni àwọn tó fẹ́ kí ayé ó dìbò fáwọn tó fi ń dìbò. Táwọn náà bá lè ṣe é, tán bá lè ṣe é, èmi ò ní wọ́n bú. Tán bá ṣe é, àwọn àrọ́mọdọ́mọ wọn ó máa máa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o Ò gbúdọ̀ wá kísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́.